Ìròyìn àti kókó inú ìwé ìròyìn títí ọwọ́ mi yìí, gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrasaq Abdulrahman ó ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn tó wà ní agbègbè Òkè Ọdẹ lórí ìjínigbé àti ìṣekúpani tó wáyé ní agbègbè náà. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Gómìnà Mákindé o. Wọ́n ní kó yọ̀ǹda owó eléyìí tó ti ṣèlérí fún ilé ẹ̀kọ́ gíga Ajímọ̀bí Technical University. Owó ọ̀hún tó tó ₦500 million ni wọ́n pe owó ọ̀hún. Ìwé ìròyìn The Nation ló ti ìròyìn ọ̀hún síta.
Àtíkù Abubakar bàbá ti kẹhùn sọ̀rọ̀ wípé àwọn yóò dúró jẹ́ fún ọ̀dọ́ tó bá tó gbangba sùn lọ́gìnìtì láti díje dupò ààrẹ. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o. Ilé-ẹjọ́ tó wà ní ìpínlẹ̀ Rivers mà ti dá ẹjọ́ kan nù o látàrí ẹ̀sùn mẹ́ta kan eléyìí tí wọ́n gbé dìde tako ìlú òfararọ eléyìí tí ààrẹ kéde ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Ó ṣe o, ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbò lu civil defence kan ní ìpínlẹ̀ Benin ní ìpínlẹ̀ Edo ẹnu mi àgò ni ó ti tẹ́rígbàsọ o nígbà tó ń kópa níbi ètò kan ló bá ṣubú lulẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Abẹ́rẹ́ kéré, ǹjẹ́ o mọ̀ pé ìròyìn tó kà nípa ààrẹ, nípa Àtíkù lẹ́ẹ̀kan o, Àtíkù gánmọ̀ ti fèsì o.
Kí ló wí o?
Ó ní wò ó, èmi tèmi o, èmi ò gbèrò láti juwọ́ sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ jáde dupò sípò ààrẹ ní ọdún 2027. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó ti padà lẹ́yìn ìgbà tí ó kópa níbi ètò àpérò ní orílẹ̀-èdè UN àti Germany. Kashim Shettima ó ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Sàlúdò ló mà ti sọ àwọn àlàkalẹ̀ kan o kó tó lè di wípé wọn yóò fi ẹnìkan tí ó jẹ́ oníṣègùn ìyún babaláwo kan o tí wọ́n fi sínú gbàgà. Ó ti sọ àwọn nǹkan tó lè ṣe kí wọ́n tó lè fi í sílẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Ó ṣe o, arábìnrin kan rèé ní ìpínlẹ̀ Bauchi tó dáná sun ara rẹ̀. Kí ló fà á? Kọ́lọ́run kó gbà wá o lọ́wọ́ inú àṣìrò. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Àwọn ọba aláyélúà bíi mẹ́jọ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n máa ti ń dúnkokò mọ́ Olúwo lórí ọ̀rọ̀ kan o eléyìí tó sọ tako Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Ìwé ìròyìn The Nation ló ti ìròyìn náà síta.
Lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ogun tí wọ́n fi òpin sí yíyan bí ológun wọn lọ́jọ́ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà yìí, mo sùn oorun àsòforí lóṣùká tí mo dijú méjèèjì. Tinubu bàbá ló fi ohùn léde. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ó yá, jẹ́mi náà mú eléyìí látinú ìwé ìròyìn Daily Post níbi tí ẹni tí Jandor ó ti ń sọ̀rọ̀ o. Ó ní mo máa pẹ́rẹ́gẹ́dẹ́ ju ọmọ ààrẹ lọ yún, mo pẹ́rẹ́gẹ́dẹ́ ju Ṣèyí Tinubu lọ. Jandor ló ṣe eléyìí léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn ni ó dàwó ní ìpínlẹ̀ wo ni ìlú wo ni ẹ ó gbọ́. Bẹ́ẹ̀ ni 30 ènìyàn ló fara kááṣá tí wọ́n sì lọ sí ọ̀run àjàǹte nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n farapa yánnayànna. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Daily Post náà ní eléyìí wà ó, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n wà nínú ìṣọ̀kan o, kò sì sí ogun o nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ológun àgbà ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn ẹgbẹ́ Miyetti Allah ni wọ́n ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìṣekúpani tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Kọlọ́run kó kúkú ṣàánú wa, kó gba ìpínlẹ̀ Kwara lọ́wọ́ àwọn ènìyàn tó ń gbénú òkùnkùn, tí wọ́n ń gbénú òkùnkùn ta fà sínú mọ́lẹ̀, torí pé kọ́lọ́run kó ṣàánú wa o.
Àmín o. Àmín o. Àmín o.
Nínú ìwé ìròyìn The Nation, Vanguard ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé dókítà kan ló mà ṣiṣẹ́ abẹ fún èèyàn kan o Wọ́n ní nígbà tí wọ́n ṣiṣẹ́ abẹ ọ̀hún, wọ́n bá àwọn ṣíbí, àwọn ìfọyín nínú ẹni ọ̀hún tí wọ́n ṣiṣẹ́ abẹ fún. Ìròyìn ọ̀hún, Ọlọ́run kó kúkú ṣàánú ẹni ni o. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló fẹjú sí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ báyìí láti máa lo ọwọ́ òfin lórí gbogbo àwọn ènìyàn tí wọ́n ń lo gíláàsì dúdú, ìyẹn tinted glass, ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ǹjẹ́ o mọ̀ pé ìròyìn tó kà ń báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀gàn ní ìpínlẹ̀ Kwara báyìí, tí wọ́n sì ti fi òfin dè é wípé ẹnikẹ́ni tó ń lo gíláàsì dúdú wọn ni láì gba àṣẹ, ó ti ní àwọn ìjìyà eléyìí tí wọ́n ti peyamọ fún wọn o. Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà, níbi tí àwọn báńdíìtì tí wọ́n ti jí kánsílọ̀ kan àti ìmáàmù gbé ní ìpínlẹ̀ Zamfara ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Alága ìjọba ìbílẹ̀ ọ̀hún ló fi ọ̀rọ̀ náà léde. Ìwé ìròyìn Daily Post ló sì post ẹ̀ síta.
Tó àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa sí etí ìgbọ́ ẹ̀yin nìyẹn wa, ẹ̀yin ará lé. Eléyìí náà là ṣe ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, a kú ọjọ́ Ẹtì, a kú ọjọ́ Friday. Láṣẹ Èdùmàrè, ọjọ́ ilé yìí kò ní í jẹ́ èyí tá a lò kẹ́yìn mọ́ fún wa lókè èèpẹ̀.
Àmín, àmín, àmín,
À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa, à ń kí yín wípé ẹ káre láé, bẹ́ẹ̀ ni à ń gbóṣù bàràbàǹdẹ̀ fún yín wípé ẹ kú ọmọ ṣe o, a lù yín lọ́gọ̀ ẹnu wípé ẹ kú àdúró tì wa, bẹ́ẹ̀ ni àtúnmíṣẹ́ rí ọwọ́ sí yín pẹ̀lú wípé ẹ kú ìgbárùkù tì wa ní gbogbo ìgbà. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n lẹ́láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú Òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomoyomo ṣé ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀dẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ẹ kú ojúmọ́ mọ́ nínú ilé yìí. A kú gbogbo ẹ̀ bó ṣe rí. Láṣẹ Èdùmàrè, orílẹ̀-èdè Nàìjíríà yóò sojú mímu, bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ rẹ̀ yóò sojú mímu o.
àmín o,
Nígbà tí ohun gbogbo tó bá sì dára, wọn ò ní pìtàn rẹ̀ lẹ́yìn wa o.
àmín, àmín Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run aláwùrábí, à ń kí yín láti ìkànnì wa níbí wípé ẹ kú àfọmọnìyàn ṣe. Ojúmọmọ olówó gbówó oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. Àwa ti wà nínú yàrá agbára láti máa tẹ̀ sí yín létí. Ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn ní là ń mú wá, là ń tẹ̀ sí yín létí o. Ẹ máa bá wa gbọ́, kẹ́ ẹ sì jẹ́ pé àwọn ènìyàn mọ̀ wípé a ti wà lójú òpó ayélujára Ship FM Òkèhò ní kẹ́ ẹ tẹ̀ Ship FM Òkèhò, ẹ máa wò wá níbẹ̀ o. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè wò wá lójú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ Show. Bẹ́ẹ̀ sì tẹ Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, a ó máa wòra wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará lẹ mà kó ojúmọ́, ẹ kó ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Ẹ ṣeun ò tẹ́ ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Gbogbo ìgbà lèmi máa ń sọ fún yín wípé I love you so much and there is nothing you can do about it. Kò sí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ìfẹ́ yín ọkàn wa báyìí ló dúró sí góńgó tí ò lọ́bì kan. Ẹ kó ojúmọ́ ẹ lágbára Ọlọ́run, òní ọjọ́ Ẹtì tó ti jẹ́ Júmọ̀ olóyin, ohun oyin ohun ayọ̀ ni yóò wọlé tọ̀ wá wá lónìí o. Àní rí bànújẹ́, a ò sì ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àṣẹ o.
Aboyún léyìí gbogbo wọn ni ó mọ bí wẹ́rẹ́ òbógo tí ń jẹ́ ti Ọlọ́run.
Àmín o, àmín o.
Àwọn ọmọ kéékèèké inú léyìí wọn ó sì dàgbà, ogun ò ní kó wa lọ, bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ẹ kú ojúmọ́ o. Ìtúrólúwa ọmọ Adéníjì lórúkọ tèmi. Ẹ tún lè darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ náà lójú òpó ayélujára Adéníjì Victoria Ìtura náà. Gbogbo ẹ̀ náà ló pé bẹ́ẹ̀ láàárọ̀ yìí, ó ń bẹ ta la ṣe láàárọ̀ yìí. Ẹ darapọ̀ mọ́ wa o, ẹ jẹ́ a jọ ṣe kinní ọ̀hún. Ẹ kú ojúmọ́ ń bẹ̀.
Tó bó ṣe jẹ́ gan lẹ́gbọ̀n, Ìtura Adéníjì àbí Ìtura Olúwa Adéníjì lójú òpó ayélujára.
Adéníjì Victoria Ìtura.
Adéníjì Victoria Ìtura, mẹ́ta ló kó papọ̀. Ẹ wò wá lójú òpó òun ká jọ máa wòra wa. Tó káwọnú ìròyìn ọ̀hún láláì ní fà kókò ṣòfò. Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí ló ti jáde wá o, lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti ìjínigbé àti ìkọlù tó ń lọ ní ìpínlẹ̀ Kwara. Gómìnà ìpínlẹ̀ náà AbdulRazaq AbdulRahman ó ti ṣe àbẹ̀wò tó lọ́ọ̀rìn sí agbègbè kan tí wọ́n ń pè ní Òkè Ọdẹ. Gómìnà ìpínlẹ̀ Kwara AbdulRahman AbdulRazaq ni ó ti ṣe àbẹ̀wò tó lọ́ọ̀rìn lánàá òde yìí sí Òkè Ọdẹ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn láti bá àwọn ènìyàn ní agbègbè náà, láti bá wọn kẹ́dùn àwọn tí ìṣẹ̀lẹ̀ làlúrí tó ṣẹlẹ̀ sí àti àwọn ènìyàn tí wọ́n ṣàfẹ́kù àwọn olólùfẹ́ wọn nínú ìṣẹ̀lẹ̀ tó wáyé, èyí tí àwọn adìhámọ́ra tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn ènìyàn lágbègbè náà tí wọ́n sì ń pa wọ́n, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Leadership bó ṣe fi léde.
Nínú ọ̀rọ̀ tí gómìnà tó sọ nígbà tó ṣe àbẹ̀wò ọ̀hún, níbẹ̀ ló ti ṣàdúrà lóríṣiríṣi, tó sì ṣàdúrà wípé kí Ọlọ́run ọba láwùrábí kó tẹ́ àwọn tí wọ́n lùgbàdì tí wọ́n sì lọ sí ọ̀run àjàǹte látàrí ìṣẹ̀lẹ̀ náà, kọ́lọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, bẹ́ẹ̀ ni kó bu òróró ìtura síbi tí àwọn amòòkùnṣìkà tó ti sá àwọn ènìyàn tó ti sá wọn lọ́gbẹ́, kó bu òróró ìtura sí ọkàn àwọn ènìyàn tí wọ́n fi kalẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tún gbé oríyìn àti òṣùbà ràbàǹdẹ̀ fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ológun pẹ̀lú bí wọ́n ṣe ṣiṣẹ́ ọ̀hún tí wọ́n sì ti fi ẹsẹ̀ kan náà bọ́nú ṣòkòtò pẹ̀lú àwọn ajínigbé ọ̀hún tí wọ́n sì ti tàpórógan pẹ̀lú wọn. Kò ṣàìgbóríyìn fún wọn wípé wọ́n kú ọmọ ṣe kí wọ́n tún tẹ̀síwájú. Ó wáá fi ìrètí ọ̀tun ṣe títí kéré-tìkèrè àwọn ọmọ àti olùgbé ìpínlẹ̀ Kwara wípé kí wọ́n fọkàn balẹ̀, afẹ́fẹ́ àlàáfíà ó ti ń padà sí agbègbè náà. Ó tún ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n tún tẹ̀síwájú nínú iṣẹ́ wọn o, wípé ohun gbogbo yóò ṣojú mímu. Àwọn tí wọ́n jọ kọ́wọ́rìn pẹ̀lú gómìnà lọ síbi àbẹ̀wò náà láti rí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara Adékìmí Òjó pẹ̀lú ọ̀gá àgbà ní ẹ̀ka DSS pẹ̀lú ọ̀gá àgbà àti adarí àwọn àjọ ààbò ara ẹni làbòlú Civil Defence Dókítà Umar Mohammed pẹ̀lú àwọn ènìyàn míì ni wọ́n jọ lọ síbi ètò náà tí wọ́n sì lọ kí àwọn ènìyàn ní agbègbè Òkè Ọdẹ. Ìwé ìròyìn Leadership ló lè dí ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ní owó kan ò tó ṣèlérí fún ilé ẹ̀kọ́ Ajímọ̀bí Technical University, owó ọ̀hún tó tó ₦500 million. Wọ́n ní kó dákun o, kó yọ̀ǹda owó ọ̀hún. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ní kó mú ìlérí rẹ̀ ṣẹ o, eléyìí tó ti pinnu wípé ₦500 million wọ́n ní òun lòun ó fún ilé ẹ̀kọ́ gíga Abiola Ajimobi Technical University ní ọdún 2024. Nígbà tí àwọn amòfin ọ̀hún sọ̀rọ̀, wọ́n ní ṣùgbọ́n látọdún 2024 ọ̀hún títí di àkókò yìí, owó ọ̀hún ni wọn ò tí ì yọ̀ǹda o. Lára àwọn tí wọ́n tẹ̀lé àbá ọ̀hún, òun náà ni Ọ̀nàrẹ́bù Olúwafẹ́mi Fọwọ́kànmí wà o, ẹni tí ó ṣojú South West Constituency kejì àti alága fún ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ ọ̀hún, tí ẹnì kejì sì kejì àbá. Ẹni tó kejì àbá ọ̀hún náà ni Ọ̀nàrẹ́bù Babájídé Adébáyọ̀ tó ń ṣojú Ìbàdàn North Constituency 2. Òun ni wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń kejì àbá. Bẹ́ẹ̀ ni ẹnìkan ń dábàá wípé ẹ jẹ́ á ṣe báyìí o. Fọwọ́kànmí ló sọ̀rọ̀ wípé iléèwé ọ̀hún ló mà jẹ́ wípé wọ́n ti fà sẹ́yìn níbi àwọn nǹkan amáyédẹrùn, níbi ìgbádùn àwọn òṣìṣẹ́ àti àwọn nǹkan tó yẹ fún ètò ẹ̀kọ́. Ó ní tó sì jẹ́ wípé wọ́n gbẹ́kànlé àwọn ẹ̀kọ́ ọ̀fẹ́ jù, eléyìí tó jẹ́ pé kò jẹ́ kí wọ́n rí owó pa wọlé o. Wọ́n wá ń gbóríyìn fún gómìnà Mákindé. Wọ́n ní bí ó ṣe yan àwọn ìgbìmọ̀ fún ilé ẹ̀kọ́ ọ̀hún, wọ́n ní ó jẹ́ ìgbésẹ̀ láti lè jẹ́ kí ilé ẹ̀kọ́ ọ̀hún kó túbọ̀ lọ wájú sí. Nígbà wọ́n sọ̀rọ̀, wọ́n ní gómìnà ní ọdún 2024 ló ní ₦500 million ní owó tí òun ó fún wọn o. Wọ́n ní ṣùgbọ́n láti ìgbà náà àwọn ò tí ì rómìíra o, wọn ò tí ì rẹ́jẹ̀. Àwọn amòfin ọ̀hún lọ́wọ́ sọ̀rọ̀, wọn ni ǹjẹ́ ẹ mọ̀ pé ohun tó burú jáì òun ni kí àwọn iléèwé ọ̀hún kí wọ́n máa lọ yá owó màdámàdá kí wọ́n tó lè san owó oṣù àwọn òṣìṣẹ́ ní iléèwé ọ̀hún. Wọ́n ní ẹ wò ó, gómìnà, bí ẹ ṣe ṣèlérí ní ọdún 2024 wípé ẹ fún wọn ní ₦500 million, wọ́n là tí ìrómìíra o, bẹ́ẹ̀ sì là tí ìrẹ́jẹ̀. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ìròyìn ọ̀hún gùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ṣe lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹlẹ́mukẹ́ ṣeré ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Leadership náà ni mo sì wà tí mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó sọ wípé mo ṣetán báyìí láti ṣe àtìlẹ́yìn fún ọ̀dọ́ tó bá perégedé tí mùṣemúṣe rẹ̀ dá múṣemúṣe, láti ṣàtìlẹ́yìn fún un, èmi ó sì yẹ̀ báná níbi ipò tí mò ń wá, ìyẹn ipò ààrẹ. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ Alhaji Atiku Abubakar ló fohùn léde. Ìwé ìròyìn Leadership ló kọ ìròyìn náà. Alhaji Atiku Abubakar tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú alátakò ADC pẹ̀lú ẹni tó tún jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, tí ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ náà ni ó ti di tọ́rọ́ fọ́nkálé báyìí Tí àwọn ènìyàn sì ń gba ọ̀rọ̀ wọn bí igbá ọtí. Nínú ọ̀rọ̀ tí Alhaji Atiku Abubakar tó sọ pẹ̀lú àwọn oníwèé ìròyìn ní ìlú Haúsá, ní ilẹ̀ Haúsá, lédè Haúsá ló ti sọ ọ̀rọ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé ẹnikẹ́ni tó bá jẹ́ ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú ADC tó perégedé tó fi gbọ̀rọ̀ jẹ́ka, èmi eléyìí wọ́n ṣàtìlẹ́yìn fún un láti díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2027, nítorí wípé ipò tí mò ń wá kì í ṣe dandan lá àfigbọ̀n, kì í ṣorí àtọrùn, ṣùgbọ́n láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó perégedé òun ní ìlàkàkà mi, àti láti jẹ́ kí ohun gbogbo kí ó lọ ní wẹ̀lẹ̀mù ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá wá rí ọ̀dọ́ tí mùsèmùsè rẹ̀ dá múṣemúṣe, tó tó gbangba sùn lọ́gìnìtì, torí rẹ̀ pé bí orí aṣarun, èmi eléyìí wọ́n ṣàtìlẹ́yìn fún un, n ò sì ní tẹ̀tì láti ṣe bẹ́ẹ̀. Alhaji Atiku Abubakar ló sọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ó yá, abẹ́rẹ́ kéréje ń dá lóhùn ìròyìn tó kà tán, torí wípé Alhaji Atiku Abubakar náà ti fèsì padà ń gbà wọ́n gbọ́ tí àwọn èèyàn sọ kiri nígboro ayé o, wípé Alhaji Atiku ló mọ̀ ti jẹ́ wípé ó ti juwọ́lẹ̀ o fún àwọn ọ̀dọ́. Ẹni tí í ṣe Àtíkù ni ó mọ̀ ti sọ̀rọ̀, ó ní èmi o, èmi Àtíkù, mi ò sọ wípé mo fẹ́ juwọ́lẹ̀ fún àwọn ọ̀dọ́ o ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tó ti gbà kọjá ààrẹ, tó ti gbà kọjá igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar ló ti kọ àhesọ ọ̀rọ̀ kan o, eléyìí tó ń jà rànyìn nígboro ayé, tí àwọn èèyàn sì ń sọ wípé ìṣe ló fẹ́ juwọ́lẹ̀ fún ẹlòmíì láti díje sípò ààrẹ o. Àtíkù òun ló sọ̀rọ̀ wípé òun ò sọ wípé òun fẹ́ juwọ́lẹ̀ fún àwọn ọ̀dọ́ kankan o, bóyá àwọn ọ̀dọ́ eléyìí tó ṣe dáadáa o. Ó ní òun ní àsìkò tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú BBC Hausa Service ní ọjọ́rú Wednesday ní ọ̀rọ̀ tóun sọ níbẹ̀ ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí gbègbèkúgbèkí o nígboro ayé. Ẹni tó ti gbà kọjá igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló kọ àhesọ ọ̀rọ̀ ọ̀hún wípé àṣìgbọ́rọ̀ gbáà ni o lásìkò tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó ní àṣìgbọ́rọ̀ nírúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Nínú àtẹ̀jáde tí ó fi léde látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, Paul Ibẹ̀, ní ọjọ́ Ọjọ́bọ̀ Thursday, níbẹ̀ ló ti sọ wípé nígbà tí wọ́n wo fọ́nrán ọ̀hún àti ohun tí fọ́nrán ọ̀hún ń kọ jáde nísàlẹ̀ rẹ̀, wọ́n ní wọ́n rí i pé gbogbo orí ọ̀bára wọn mu o, torí wípé ọ̀tọ̀ ní nǹkan tí Àtíkù ń sọ ní èdè Haúsá, ọ̀tọ̀ ní nǹkan tí èèbó ń tú ní ìsàlẹ̀ o. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣì ń gbọ́ o, tí wọ́n sì ti ṣì ń mú, tí wọ́n fi ń gbègbèkúgbèkì nígboro ayé o. Wọ́n ní ẹjọ́ yẹ yín gbangba gbangba wípé nǹkan tí Àtíkù ń sọ òun ni wípé o, òun ó jáde dupò, wípé bóun bá sì rí ọmọ kékeré kan bí ọ̀dọ́ o, eléyìí tó bá jáwé olúborí níbi àwọn ìbò abẹ́lé, ó lóun ó gbárùkù ti irú wọn o, torí wípé wọ́n lọ́jọ́ ọ̀la. Ó ní èmi o, mi ì sọ wípé mo fẹ́ juwọ́lẹ̀ fún ẹnikẹ́ni o, èmi Àtíkù Abubakar, ó ní mi ò sọ bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ní BBC Hausa níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀, ó ní àṣìgbọ́ lásán ni o. Ẹ wò ó, Haúsá mọ̀ sọ, èèbó ni wọ́n ètú jáde, translation ló sọ ìsọkúsọ sígboro ayé. Ìwé ìròyìn Vanguard ló fà á síta. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ẹ lọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ó káre tí ó fi èsì ọ̀rọ̀ sí ìròyìn tí mo kà yìí. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ó ṣe o, ọ̀gá àgbà àjọ Civil Defence ní Edo ó ṣubú lulẹ̀ nígbà tó ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ tán, ló bá ṣubú lulẹ̀ o, ẹni náà ó sì padà dágbére fáyé. Iléeṣẹ́ tó ń rí sí ààbò ara ẹni làbò lú, Civil Defence, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kan lára àwọn adarí ọmọ ogun náà ni ó ṣàdédé ṣubú lulẹ̀ tó sì dágbére fáyé nígbà tí ó ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ tán. Ọ̀gá àgbà Civil Defence ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Gbẹ̀ngà Agun. Lánàá òde yìí ló kópa níbi ètò kan tó wáyé ní ìlú Benin, nígbà tí ọ̀gá àgbà ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀. Àwọn ètò náà ní àwọn àjọ kan tó ní ṣe pẹ̀lú àgbáyé Lórí ètò ààbò àti pípẹ̀tù sí aáwọ̀ ni wọ́n ṣe agbátẹrù rẹ̀, tí ọ̀gá àgbà yìí tó sì kópa níbi ètò náà. Ó ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ tán, ṣàdédé ló ṣubú lulẹ̀. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn àwọn ọmọ ogun tó wà ní ìlú náà o. Ṣùgbọ́n kó tó di wípé wọ́n débẹ̀, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti polówó. Àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n bá lẹ́nu iṣẹ́ ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé òkú ni wọ́n gbé wá. Iléeṣẹ́ Civil Defence wọ́n kéde ìpapòdà ọ̀gá àgbà náà, kí Ọlọ́run kó foríjì. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Àwọn ọba aláyélúwà mẹ́jọ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń dúnkokò mọ́ Olúwo ti ìlú Ìwó lórí àhesọ ọ̀rọ̀ kan àti ọ̀rọ̀ kan eléyìí tó sọ tako Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Àwọn ọba aládé mẹ́jọ ní Ifẹ̀ North, ní ìjọba ìbílẹ̀ Ifẹ̀ North Local Government ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ọjọ́bọ̀ ni wọ́n ti ń dúnkokò láti gbé ìgbésẹ̀ eléyìí tako Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí. Àwọn eléyìí ni wọ́n ti fún ní gbèdéke ọjọ́ 21 o. Wọ́n ní kí ó lọ jẹ́ wípé ọ̀rọ̀ tó sọ tako Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, wọ́n ní kó lọ dá a padà o. Àwọn orí adé ọ̀hún nìwọ̀nyí: Aláṣípa ti Aṣípa, Ọba Mufutau Oyèkànmí, Olúlámọ́kùn ti Yàkóyó, Ọba Mesach Oyèdìran àti àwọn ọba mìíràn ni wọ́n wà níbi kíní ọ̀hún o, tí wọ́n sì dìde tako Olúwo ti ìlú Ìwó. Wọ́n ní ọ̀rọ̀ kan o eléyìí tí ó sọ sí ọba Ògúnwùsì, wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún nínú fọ́nrán kan tó ń jà nígboro ayé o, wípé ó ní ọba Ògúnwùsì òun ló fi májèlé sí, ó fún ní májèlé nínú fọ́nrán kan tó ní ó ń jà ròyìn lójú òpó ayélujára. Ọba Adésọjí ni ó sọ wípé ọ̀rọ̀ tí Olúwo sọ yìí, wọ́n ní ó dàbí wípé kéèyàn máa tàbùkù kábíyèsí ni o lórí ìtẹ́ Odùduwà rẹ̀. Wọ́n ní ọ̀bùkúbúkú nígboro ayé ni o, wípé ó takò ó. Wọ́n ní ó lè mọ̀ pé Ọ̀ọ̀ni ní ọ̀daràn kan máa bà á lọ́kọjá o. Wọ́n ní iṣẹ́ ọmọ pé ọba aláyélúwà ní ọba tó sì ju ọba lọ ni o. Wọ́n ní Olúwo níbi tẹ bá rántí tẹ gbàgbé wípé níbi ìgbìmọ̀ lọ́balọ́ba wọ́n ti dá Olúwo ti ìlú Ìwó dúró níbi ọ̀rọ̀ kan eléyìí tó ṣẹlẹ̀. Wọ́n ní láti lè wá àlàáfíà ni, ṣùgbọ́n lọ́rọ̀ rẹ̀ yìí ni Olúwo bá bẹ́ẹ̀ ta o, ló sì sọ ọ̀rọ̀ wípé ó fún òun ní májèlé jẹ o. Ọ̀rọ̀ yìí ló ti fà á tí gbogbo àwọn balayé ọ̀hún tí wọ́n fi tú jáde o, wípé wò ó, ọ̀rọ̀ tó sọ yá kó jẹ o, tó o bá ti kó jẹ sórí á sọ ọ̀rọ̀ ọ̀hún á gbé lọ sí ìpele eléyìí tó ju ìpele tó ti wà tẹ́lẹ̀ lọ o. Ìwé ìròyìn yìí òun náà ni ó sọ nípa àwọn ọba méjọ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti dìde tí wọ́n sì ti di pàǹpá sí ẹni tí ṣe Olúwo ti ìlú Ìwó lórí ọ̀rọ̀ tó sọ sí Ọba Ògúnwùsì Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà ò. Bẹ́yìn bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà o lẹ́yìn ìpàdé tó lọ ṣe ní orílẹ̀-èdè UN. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti gun bàálù padà wá sí ìlú Àbújá tí í ṣe olú ìlú orílẹ̀-èdè abínibí rẹ̀. Tí ẹ̀ bá gbàgbé, Kashim Shettima ló kópa níbi ètò kan tó ní ṣe pẹ̀lú àpérò àjọ ìṣọ̀kan àgbáyé èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kọkàndínlọ́gọ́rin irú rẹ̀. Níbi ìpàdé ọ̀hún ni ó ti kópa tó sì ka púpọ̀ ọ̀rọ̀ àpilẹ̀kọ èyí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi ṣọwọ́, tí Kashim Shettima tó sì sojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà níbi ètò tó wáyé ní New York City ọ̀hún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí bó ṣe wí, Kashim Shettima ló fi júrinjú pẹ̀lú púpọ̀ àwọn olórí orílẹ̀-èdè ní ibi tí ìpàdé ọ̀hún ti wáyé, tó sì jẹ́wọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó wà ní ìṣọ̀kan, bẹ́ẹ̀ ni àwọn wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú ohun gbogbo láti jẹ́ kí ohun gbogbo kó máa lọ bó ṣe yẹ kó lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, Kashim Shettima ó jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ń ké sí àwọn olórí orílẹ̀-èdè àgbáyé láti fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ètò ààbò, kí ètò ààbò orílẹ̀-èdè yìí kó lè fẹsẹ̀ rinlẹ̀ Àti kí ohun gbogbo tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbé lọ́wọ́ nípa fífi ìrètí ọ̀tun sí etí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó lè rí bó ṣe yẹ kó rí. Nínú ọ̀rọ̀ Kashim Shettima, ó ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè òyìnbó lọ́hùn-ún wípé kí wọ́n wà ní ìfọwọ́sowọ́papọ̀ láti ṣe ìgbélárugẹ àti láti gbárùkù ti orílẹ̀-èdè Nàìjíríà kí ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wà lóde yìí kó lè ṣe àṣeyè àti àṣeyọrí tí alákàn fọpo. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ẹni tí ó jẹ́ kánsílọ̀ àti ìmáàmù kan o ní ìpínlẹ̀ Zamfara, òun ni àwọn agbésùmọ̀mí tí wọ́n lọ bá wọn tí wọ́n sì jí wọn gbé lọ. Alága ìjọba ìbílẹ̀ Maradun ní ìpínlẹ̀ Zamfara, Honorable Sanusi Gama Giwa, ni ó ti fi ìdí ìṣẹ̀lẹ̀ àwọn méjì kan o eléyìí tí wọ́n jí gbé lọ o, ẹni tí í ṣe kánsílọ̀ àti chief imam ní agbègbè kan tí wọ́n pè ní Tuazuni ní Gazu, ní ibẹ̀ náà ni wọ́n ti jí wọn gbé o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí ó fi léde wípé kánsílọ̀ náà, ẹni tí ó ń ṣojú Gidan Goga àti Tisbiri Ward ní Maradun, ní ìjọba ìbílẹ̀ Maradun, òun ni ó jẹ́ wípé wọ́n ní níbi aago 8 ní alẹ́ ọjọ́rú Wednesday ni ó ti jẹ́ wípé wọ́n mọ̀ ti jí gbé níbi tó ti lọ kírun níbẹ̀ Magrib ni wọ́n ní níbẹ̀ ni wọ́n ti lọ jí gbé o. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú, wọ́n ní ọkùnrin ọ̀hún ló jẹ́ wípé ní ẹ̀gbẹ́ ibi tí wọ́n ti máa ń ta tíì kan o, níbẹ̀ ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n lúgọ sí, tó sì jẹ́ wípé ní kété tí ọkùnrin ọ̀hún tó ṣàlùwàlá tán o, wọ́n ní tó ń kírun, ibẹ̀ ni wọ́n ti lọ gbé o níbẹ̀. Wọ́n ní àwọn ọkọ̀ eléyìí tó gbé wọn ọ̀hún ni wọ́n sọ pé àwọn kinní ọ̀hún ni wọ́n lọ gọ ò, tí wọ́n sì gbé ọkùnrin ọ̀hún lọ àti chief imam ẹni tí ó wà ńbẹ̀ tóun náà tí wọ́n jọ ń kírun níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní ìpínlẹ̀ Zamfara níbi tí wọ́n ti gbé kánsẹ́lọ̀ kan o àti chief imam tí wọ́n ti jí wọn gbé lọ. Ìwé ìròyìn tí ó kọ ìròyìn ọ̀hún náà ní ìwé ìròyìn Daily Post. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Sí ìkéde pàtàkì yìí, ilé ìyá ẹgbẹ́ alájẹsẹ́kù Òkèhò Òtítọ́lójú CICU Limited lábẹ́ ìṣàkóso alága Comrade Sangodokun Julius Ayọ̀adé àti gíwá àgbà Díákónì Ìgè Abraham Kọ́láwọlé, wọ́n fi àsìkò yìí kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Abdulfatai Buhari, Honorable Shina Oyedeji, Honorable Azeez Musbau Action, Honorable Mustapha Hakeem, the Onjo of Okeo, Ọba Rafiu Mustapha Adeyi Tankeji àti àwọn baálẹ̀ wọn, ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n Professor Ṣẹ́gun Gbádégẹṣin, alága ìgbìmọ̀ ọmọ ìbílẹ̀ Òkèhò Ọ̀mọ̀wé Kasali Alárápé àti gíwá àkọ́kọ́ ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi fún àṣeyọrí wọn lórí ilé ẹ̀kọ́ gíga Federal University of Agriculture FUNATO Òkèhò. Wọ́n ní kí Ọlọ́run kó jẹ́ kí oore náà kó jẹ́ àjẹkálẹ̀. Olùkéde alága Comrade Sangodokun àti mánéjà Dr. Ige Abraham Kọ́láwọlé.
Ìkíni ìkíni, ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ìjọ Evangelical Church Winning Hall ECWA wọ́n ń lo àsìkò yìí láti dáwọ́ ìdùnnú àti láti kí àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn pàtàkì lórí ìdákalẹ̀ Federal University of Agriculture èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ìdí rẹ̀ kalẹ̀ sí ìlú Òkè-Ò. Wọ́n lo àsìkò yìí láti kí ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, bẹ́ẹ̀ ni wọ́n kí ọ̀jọ̀gbọ́n tó jẹ́ ọ̀gá àgbà àkọ́kọ́ fún fásitì náà, ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí. Àwọn ìjọ ECWA wọ́n lo àsìkò yìí láti kí kábíyèsí ọba Onjo títí ìlú Òkè-Ò Aláìlúwà ọba Abdulrafiu Oṣùọlálẹ̀ Mustapha Adéìtànkejì wípé wọ́n kú oríire o, oríire náà yóò jẹ́ àjẹmọ́nú dalẹ̀. Àwọn ìjọ ECWA lábẹ́ akọ̀wé Ẹ̀dà J.O. Adùnọlá pẹ̀lú olùṣọ́ àgùntàn ìjọ S.O. Adésínà JP.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. NAPMED Health for All, ẹgbẹ́ ata oògùn òyìnbó NAPMED ti ìjọba ìbílẹ̀ Kájọlà lápapọ̀ àti Òkè Ògùn, wọ́n fi àsìkò yìí wọ́n fi ń kí àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga Federal University of Agriculture and Technology Òkè-Ògùn lábẹ́ gíwá àgbà eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí gíwá ilé ẹ̀kọ́ náà, ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmí. Lẹ́yìn náà wọ́n fi àkókò yìí kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Abdulfatai Buhari, Honourable Shina Oyedeji, Honourable Azeez Musbau Action, Honourable Mustapha Hakeem, Oúnjẹ ti ìlú Òkè-Ògùn Ọba Rafiu Mustapha Adéyítàkejì àti àwọn baálẹ̀ wọn, ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, alága ìgbìmọ̀ ọmọ Òkè-Ògùn, ọ̀mọ̀wé Kàsálí Alárápé àti àwọn ikọ̀ wọn. Ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmí wọ́n wá ń kí wọn wípé ipò eléyìí tí wọ́n wà yìí wọ́n ó ṣe àṣeyọrí. Olùkéde fún gbogbo àwọn NAPMED ẹgbẹ́ ata ògùn fún ìjọba ìbílẹ̀ Kájọlà, olóyè Sodiq Ọlájídé Sakariyau, akérògùn ti ìlú Ayétòrò Òkè, Ọ̀nàrẹ́bù Ayọ̀ọ́lá Razak, akọ̀wé ẹgbẹ́ ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti pe gbogbo ọmọ ìjọ mímọ́ Kérúbù àti Séráfù ọ̀nà ìwà mímọ́ àti àgbọn Jésù àti gbogbo ọmọ ànábì síbi àjọyọ̀ ìdúpẹ́ ọlọ́dọọdún eléyìí tí ó máa ń wáyé títí ọdún yìí yóò sì wáyé ní ọjọ́ 5 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní 5/10/2025, tí àìsùn àjọ̀dún náà yóò wáyé ní ọjọ́ 4 oṣù kẹwàá 4/10/2025 nínú ìjọ ìnà ìwà mímọ́ Olúwàtẹ̀dó Aláàpá ní agbègbè ìlú Òkè-Ògùn ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wá, ẹ jẹ́ kí a jọ ṣe àjọ̀dún ìdúpẹ́ ọlọ́dọọdún yìí torí wípé ọkàn ọlọ́pẹ́ báyìí náà là ń mú sanra. Olùkéde ìgbìmọ̀ ìjọ Kérúbù àti Séráfù ìjọ ọ̀nà ìwà mímọ́ Olúwàtẹ̀dó Aláàpá lábẹ́ olùdarí bàbá wa Special Apostle Isaac Ọ̀kẹ́ Olówóata Ọlọ́run ọ̀nà àrà. Gbogbo ènìyàn la pè, ẹ wá kájọ ṣe àjọyọ̀ ọlọ́dọọdún yìí. Ire tèmi wọn ò ní fi ṣàpínlẹ̀ o, màá lọ síbi àjọ̀dún náà.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ní ká fi tó yín létí wípé gbogbo àwọn tó bá fẹ́ láti fi máṣíìnì ìgbàlódé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé láti fi ṣe àyẹ̀wò ara wọn, wọ́n ní àyè ti wà fún wọn báyìí o láti fojú rinjú àti láti wá ṣe àyẹ̀wò ara wọn ní iléeṣẹ́ wọn bẹ̀rẹ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn, tó bá di ọ̀la ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 4 sí ọjọ́ 5 ọjọ́ Àìkú ọjọ́ Sunday ní ẹ ṣalábàpàdé Alhaji Àbọ̀lọ́rẹ́ pẹ̀lú máṣíìnì ìgbàlódé ní òwúrọ̀ ọjọ́ Sátidé bẹ̀rẹ̀ láti aago 8:30 títí di ìrọ̀lẹ́gbẹ̀rẹ́ ni ẹ máa ṣe àyẹ̀wò pẹ̀lú owó tí kò gúnpá. Gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Òkè-Ògùn lónìí ọjọ́ Ẹtì, àyẹ̀wò sì tún tẹ̀síwájú pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé yìí pẹ̀lú owó tí kò gúnpá. Tó bá ti di ọjọ́ Sátọ̀dé títí di ọjọ́ Sunday, Alhaji yóò wà ní ìlú Ìṣẹ́yìn. Àyẹ̀wò náà yóò sì máa bẹ̀rẹ̀ ní aago 8:30. Tó bá di ọjọ́ Ajé ni wọ́n tún padà sí ìlú Òkè-Ògùn. Ẹ̀yin náà ẹ lọ ṣe àyẹ̀wò pẹ̀lú máṣíìnì ìgbàlódé ní iléeṣẹ́ Ralac Ventures kẹ́ ẹ lè mọ ibi tára yín kù sí. Ẹ máa pè wọ́n sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí 07066918670, 07066918670. Iléeṣẹ́ Ralac Ventures ló wí pé pírí la ó máa ta o. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìròyìn wa kò tán síbẹ̀, ó sì ń sún sápá wájú. Arábìnrin kan rèé tí ìwé ìròyìn Leadership tó jẹ́ kó di mímọ̀ wípé ó dáná sun ara rẹ̀ ní ìpínlẹ̀ Bauchi. Arábìnrin kan tó jẹ́ ẹni tó wà ní ọjọ́ orí tó wà láàrin, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Leadership bó ṣe ṣe àgbéjáde rẹ̀ ni wọ́n sọ yìí pé ó ti dáná sun ara rẹ̀ tó ṣe padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra pẹ̀lú ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sọ yìí pé ó wáyé Ní ààyè kan tí wọ́n pè ní Abubakar Tafawa Balewa ní Bauchi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó sojú mi kòró tó fi léde, wọ́n sọ wípé arábìnrin ọ̀hún ni wọ́n kẹ́fìn wípé ó ní gángangan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní nígbà tó wà nílé ni ó bá bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan, tó sì gbé epo bẹtiró tó sì dáná sun ara rẹ̀. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ó fọwọ́ bani lẹ́mìí, tí wọ́n sì ti gbé iṣẹ́ ìwádìí kalẹ̀ nípa rẹ̀. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, bóyá Ọlọ́run á jẹ́ kó padà jí sáyé, ṣùgbọ́n kò padà jí sáyé o. Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn ọ̀hún ló ti jáde. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti mọ fún ìdí kókó kí ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ làlúrí tí odidi obìnrin ọ̀hún tó fi dáná sun ara rẹ̀. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nígbà mo tiẹ̀ rí ìròyìn ọ̀hún tí mo wò ó fín torí ìròyìn kan tún gbé gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Wọ́n ní ó ṣe àbẹ̀wò sí ilé obìnrin ẹni tó jẹ́ gbajúgbajà kan nílùú Èkó ni, bóyá kò wá bá wọn lé nígbà tí wọ́n ń lọ wọ́n.
Fọ́nrán fídíò gbé jáde.
No, ìròyìn náà ni wọ́n nígbà tí ó bá wọn lé, ó wá lọ, ó ti ra epo dání, ó sì délé báyìí, ló bá lọ tú síra rẹ̀ lórí yáyáyá. Bóyá ó ti ní, bóyá retí ọ̀tọ̀ ní ìrètí rẹ̀ tí ó wò pé òun ó bá pàdé tó bá dé ọ̀dọ̀ ẹni.
Ó mọ̀ pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ìwé ìròyìn ilẹ̀ wa ni wọ́n fi ń kọ. Àwọn eléyìí sọ yìí pé ó ti ní mental unstable.
Kọ́lọ́run ṣàánú, kò ṣàánú, kó má jẹ́ àrí wàhálà.
Kọ́lọ́run ṣàánú wa.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ológun àgbà ti ń sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ló ṣì wà níṣọ̀kan o, kò sí ogun, bẹ́ẹ̀ sì ni kò sí ọ̀tẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP Débọ̀ Ológunàgbà ló ti sọ̀rọ̀ wípé kò sí aáwọ̀, bẹ́ẹ̀ sì ni kò sí ogun o nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó sọ̀rọ̀ ọ̀hún léde ní Ọjọ́bọ̀ lásìkò tó ń fèsì sáwọn ọ̀rọ̀ kan níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí òṣèlú lónìí eléyìí tó wáyé lójú òpó amóhùnmáwòrán Channel TV. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹgbẹ́ ọ̀hún ló sì fẹsẹ̀ múlẹ̀ tó sì tún wà ní ìṣọ̀kan síbẹ̀ o. Ó ní òun ò bá ẹgbẹ́ kankan jà, bẹ́ẹ̀ sì ni kò sí aáwọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó nítorí pé kò sí aáwọ̀ o, ó ní ẹgbẹ́ òṣèlú PDP ó dúró, ó sì fẹsẹ̀ múlẹ̀ wámwám pé ẹgbẹ́ òṣèlú PDP gbogbo wa jọ wà ní o. Nígbà tí ó ń sọ̀rọ̀ yìí tí ó sì sọ ipò tí ẹgbẹ́ ọ̀hún wà, ó ní kò sí bí èèyàn ó ṣe wà tí orí ò ní mì o, kò sí bí èèyàn ò ṣe ní máa ṣe àwọn àṣìṣe kan o, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín, àwọn èèyàn wa, tí a bá sọ pé a fẹ́, bẹ́ẹ̀ ni àwọn kan ò fẹ́. Ó ní iyì ìjọba àwarawa sì nìyẹn o, ayọ̀ rẹ̀ ni wípé bí àwọn kan bá gbà, àwọn kan ò ní gbà, gbogbo wa a lè fẹnu kò síbì kan o. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ ń wò ó wípé ẹgbẹ́ òun ni àwọn àwọ̀ wà ní. Ó ní kò sí àwọ̀ kankan nínú ẹgbẹ́ òṣèlú PDP o. Ó ní bẹ́ẹ̀ sì ni kò sí wàhálà, kò sí gbọ́nmi sí omi òtó, wípé ẹgbẹ́ òṣèlú PDP ló fẹsẹ̀ múlẹ̀ tí wọ́n sì dúró digbín-digbín o, wípé ẹgbẹ́ òṣèlú tiwa United láwa o, kò sí nǹkan kan, kò sì sí nǹkan tó lè pín wa níyà. Èmi gẹ́gẹ́ bí Débọ̀ Ológun Àgbà, ẹgbẹ́ òṣèlú PDP is my party forever. Òun ni ìwé ìròyìn ọ̀hún sọ. Daily Post ló post ẹ̀ síta, ẹ mú kẹ́ lọ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí wà o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ní bí wọ́n ṣe ṣẹ́wélé yíyan bí ológun àwọn ọmọ ológun ní ọjọ́ àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, bàbá ní àwọn jẹun tó dára, bẹ́ẹ̀ ni àwọn sì sùn. Gẹ́gẹ́ bí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bí bàbá ṣe fi léde, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé bí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣẹ́wélé yíyan bí ológun àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ pọ̀pọ̀ṣìnṣìn àyájọ́ ọdún òmìnira láti fi sàmì àyájọ́ ọdún òmìnira ọdún 65 nínú ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ní kété tí ìkéde náà tó gbòde ni àwọn jẹun tó dára, àwọn sì sùn. Wọ́n ní àwọn sùn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tí ẹ bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà ló ń sàmì àyájọ́ ọdún òmìnira ní gbogbo ọjọ́ kìíní oṣù kẹwàá lọ́dọọdún.
Nígbà tí àwọn ọmọ iléeṣẹ́ ológun tí wọ́n sì ti kọ́kọ́ peyamọ́ wípé àwọn yóò yan bí ológun láti sàmì pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ọ̀hún, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn àtẹ̀jáde míì ló padà jáde láti ọwọ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ wípé kò ní sí yan bí ológun mọ́. Bàbá ní ní kété tí ọ̀rọ̀ yìí jáde ni àwọn sun oorun àsùnforílẹ̀ṣùká tí àwọn sì díjú méjèèjì nígbà tí àwọn jẹun tó dára tán. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ní eléyìí wà o, níbi tí ẹni tí í ṣe Jandor tó ti sọ̀rọ̀ ní mo perégedé ju Ṣèyí Tinubu lọ o láti jáde dupò. Ẹni tó ti jẹ́ olùdupò tí ó jáde dupò sípò gómìnà ní ìpínlẹ̀ Èkó nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún 2023, Ọlájídé Adédìran tí gbogbo ènìyàn mọ̀ sí Jandor, òun ni ó mọ̀ ti sọ̀rọ̀ wípé ọmọ ààrẹ Bọ́lá Tinubu Ṣèyí, ó ní lóòótọ́ o, ó yẹ fún òun ni ó ti jẹ́ wípé ó yẹ láti jáde dupò sí ipò gómìnà ní ọdún 2027. Nígbà tí Jandor tí ó mọ̀ sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n òun ní ìrírí, bẹ́ẹ̀ sì ni òun ní òye ju Ṣèyí lọ o. Ó nítorí wípé Ṣèyí ni kò tí ì jáde gbégbá àbò kan tẹ́lẹ̀ rí. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó farahàn lórí òṣèlú lónìí ní Ọjọ́bọ̀, níbi tí ó ti ń fèsì sórí àwọn ọ̀rọ̀ nígbà tí àwọn èèyàn ń bi pé kí ni ipò rẹ̀, bó o ní ìdúródédé rẹ̀ tako Ṣèyí, ẹni tí ó ti gbà àti ẹni tó ti gbà kọjá gómìnà Akínwùmí Àǹbọ̀dé tẹ́lẹ̀, Tòkunbọ̀ Àbírù àti àwọn míì o. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní wẹ́ẹ́ gbogbo àwọn orúkọ tí ẹ dárúkọ yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wọn o, èmi o mo perégedé láti jáde dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ó ní ṣẹ́rí Ṣèyí gan fúnra rẹ̀ ó mọ̀ wípé mo tayọ ju gbogbo àwọn eléyìí tí ẹ ti dákọ sẹ́yìn yìí o. Ó ní ẹ wò ó, bí wọ́n bá fún òun láyè, ó ní òun o, òun perégedé ju Ṣèyí lọ o, torí pé ìrírí báyìí òun náà ní bàbá. Ó ní òun ní ìrírí, òun sì ní òye. Ó ní ìrírí tí òun ní yìí, òun lè fi jáde dupò ní ọdún 2027 o. Tó sì sọ wípé Ṣèyí Tinubu gan fúnra rẹ̀ mọ̀ wípé òun perégedé o, bẹ́ẹ̀ sì lòun fi gbọ̀rọ̀ jẹ́ka láti jáde dupò ní ọdún 2027. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Apá kan ilé ìjọsìn kan ó ya lulẹ̀, àwọn ènìyàn tó tó 30 níye ni wọ́n lọ sọ́run àjàǹte, nígbà tí púpọ̀ àwọn ènìyàn míì tí wọ́n farapa kọjá àyè. Kò dín ní 30 ènìyàn tó pàdánù ẹ̀mí wọn, táwọn ènìyàn míì tó lé ní 200 tí wọ́n sì tún farapa yánnayànna níbi ilé ìjọsìn kan tó dà wó lulẹ̀ ní orílẹ̀-èdè Ethiopia. Ọlọ́pàá ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀. Ọlọ́pàá Ahmed Gembeyulu òun ni ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún wípé ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn olùjọ́sìn ni wọ́n péjọ sí ilé ìjọsìn kan tó jẹ́ ilé ìjọsìn ńlá láti sàmì àyájọ́ ọdún Maria mímọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí ilé ọ̀hún bó ṣe ṣàdédé dà wó lulẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fara káásá ni wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí púpọ̀ àwọn ènìyàn tí wọ́n farapa kọjá àyè. Àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí wọ́n ń ṣiṣẹ́ wayawaya lọ́wọ́ láti yọ àwọn ènìyàn tó ṣẹ́kù sábẹ́ ilẹ̀, kọlọ́run kó fún wọn ṣe. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch jù jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard òun náà ní ìròyìn eléyìí wà o, níbi tí Soludo tó ti gbé ẹni tí í ṣe babaláwo kan tí wọ́n fi sínú gbàgà o, tó ti gbé lórí òṣùwọ̀n àwọn nǹkan tí yóò ṣe kó tó di pé wọ́n fi sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Anambra Ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo ló ti ṣe àlàkalẹ̀ àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ yẹ̀wò kó tó di pé wọ́n fi babaláwo kan eléyìí tí wọ́n fi sínú gbàgà ní ìpínlẹ̀ náà sílẹ̀. Ẹni ọ̀hún Chibueze Nwangu tí gbogbo ènìyàn mọ̀ sí Akwa Okuko Tiwara Aki láti ọba ni wọ́n sọ wípé ọkùnrin ọ̀hún ti wá o. Wọ́n ní tó sì jẹ́ pé ọwọ́ bà ní oṣù kejì lórí ẹ̀sùn wípé ó ń ṣe ètùtù ọlà fún àwọn èèyàn, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ oògùn òun ni wọ́n bá lọ́wọ́ rẹ̀ o, tí ó ń ṣe àwọn ọ̀dọ́ lọ́kàn lọ́nà àti lówó wàràwàrà láì ṣiṣẹ́ o. Lásìkò tí ó yọjú sí ọba yìí ní ìlú kan tó wà ní Nwangu, wọ́n ní àwọn ọ̀dọ́ kan ni wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kó dákun kó jọ̀wọ́ ẹ̀ lọ́wọ́ sílẹ̀, Wípé torí pé èèkàn kan ní ní agbègbè ọ̀hún. Nígbà tí Soludo tí ó mọ̀ fi èsì sí ọ̀rọ̀ ọ̀hún, ó nítorí pé ọ̀rọ̀ ọ̀hún ti wà nílé ẹjọ́ báyìí, ó sì ti ju ohun tí agbára òun nìkan tó lè ká lọ o. Nígbà tí àwọn ọ̀dọ́ Akwa Okukọ̀ tí wọ́n béèrè wípé kí ó yọ sílẹ̀ o, níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, tí wọ́n bá jù ú sílẹ̀, yóò ní àwọn nǹkan ìwé àti àwọn nǹkan ò tóun ní ó tọwọ́ bọ̀ kó tó di pé wọ́n yọ ọ́ sílẹ̀, torí pé irú wọn láwùjọ o, wọ́n ní wọ́n kó bá àwọn ọ̀dọ́ ní lọ́nà tí ò dáa, torí wípé bí wọ́n ṣe ń ṣètùtù ọlà fún àwọn èèyàn, wọ́n ní ó ń kó bá àwọn ọ̀dọ́. Nígbà tí gómìnà náà tí ó tẹ̀ wájú láti gbárùkù ti àwọn ọ̀dọ́, ó ní ṣẹ́rí irú agbègbè bẹ́ẹ̀ ó kún fún àṣìlò ògùn, ìjínigbé àti àwọn ìwà míì láti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ ní owó òjijì. Wọ́n ní eléyìí ló fà á tí ìjọba fi lọ gbé o wípé ẹ̀yin ọ̀dọ́, iṣẹ́ ni kẹ́ ẹ ṣe ò kẹ́ fi lówó, gbogbo àwọn kinní yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn àjàǹtí ele. Wọ́n ní ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn o, wọ́n ní yóò lẹ́yìn. Nígbà tí gómìnà náà sọ̀rọ̀, ó ní ẹ kún fún àdúrà ní gbogbo ìgbà. Ó ní ẹ wò ó, bí wọ́n bá ti ṣe ìdájọ́ rẹ̀, bọ́ bá jẹ̀bi ẹ̀sùn ọ̀hún, ó dọ̀wọ́n nù o. Ṣùgbọ́n gómìnà ọ̀hún ó ní ẹ wò ó, òun ó gbìyànjú agbára tòun o lórí ìgbẹ́jọ́ ọ̀hún. Ṣùgbọ́n ẹni tí í ṣe babaláwo ọ̀hún ni wọ́n mú o, látàrí wípé wọ́n ní ó jẹ́ afurasí ọ̀daràn tó ń ṣe oògùn fún àwọn ọ̀dọ́, oògùn ètùtù ọlà àti àwọn nǹkan míì tó fi ń ṣe àwọn ọ̀dọ́ lọ́kàn ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ bá fi ṣe rí ẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlẹ́mukẹ́ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn yìí, jẹ́ kí n mú wá ní belenja o. Ẹgbẹ́ àwọn tó ń daran Miyetti Allah ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀ wípé àwọn ò lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Kwara o. Wọ́n sì ké sí ìjọba wípé wọn ò gbọ́dọ̀ ti ọjà kára pa. Ẹgbẹ́ adaranjẹ̀ tí a mọ̀ sí Miyetti Allah ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka tètè ìpínlẹ̀ Kwara, wọ́n ti ké sí ìjọba ìpínlẹ̀ náà àtàwọn agbófinró láti kìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń sọ wípé àwọn adaranjẹ̀ ni wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ láabi tó ń ṣẹlẹ̀ ọ̀hún. Alága ẹgbẹ́ Miyetti Allah, Alhaji Shehu Gamba, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Gamba, gẹ́gẹ́ bó ṣe wí, ó rọ ìjọba ìpínlẹ̀ Kwara wípé kí wọ́n fi ewé ọ̀mọ́ mọ́ àwọn ènìyàn tí wọ́n ń gbé ìròyìn òfegè káàkiri pé àwọn ẹ̀yà Fúlàní àwọn ni wọ́n lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti ìjínigbé èyí tó ń lọ ní ìpínlẹ̀ Kwara. Alága àwọn Miyetti Allah ọ̀hún ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹ̀yà Fúlàní gan tí wọ́n jẹ́ adaranjẹ̀, àwọn làwọn ń bá ìkọlù àwọn agbébọn yìí àti àwọn adìhámọ́ra, àwọn ni àwọn ń bá fínra, nítorí wípé púpọ̀ ẹ̀rìn àwọn àti iṣẹ́ òjò àwọn ni wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n sì ń ṣe ìkọlù sí àwọn gan pẹ̀lú. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ẹ̀yà Fúlàní tí wọ́n dé adaranjẹ̀, àwọn ran àwọn agbófinró kan tí ìjọba gbé kalẹ̀ yẹn Operation Láfíà Dólè pẹ̀lú àwọn fìjìláńtẹ́. Ó ní àwọn ń ṣe ìkúnlọ́wọ́ fún wọn láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní àwọn agbègbè ní ìpínlẹ̀ Kwara. Alága Miyetti Allah náà ó wá rọ ìjọba láti dẹ́kun iṣẹ́ ọwọ́ àwọn ènìyàn kan tí wọ́n ń rò ó tí wọ́n sì tún sọ jáde lọ́kàn wípé dídá rògbòdìyàn sílẹ̀ pẹ̀lú bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń sọ wípé àwọn ẹ̀yà Fúlàní àwọn làwọn lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Wọ́n ní rárá o, kí wọ́n kìlọ̀ fún wọn o, kí wọ́n má fi ètè ẹ̀gàn pé àwọn, nítorí wípé bí wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ ó léwu, bẹ́ẹ̀ ni ó léwu púpọ̀ fún ààbò àwọn Fúlàní. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà, kọ́lọ́hún má jẹ́ kí wọ́n rí wa mú o.
Àmín.
Níbi tí dókítà kan ti sọ̀rọ̀ síta wípé wọ́n ṣiṣẹ́ abẹ fún ẹnìkan o tí ó jẹ́ olùgbàtọ́jú ní ọ̀dọ̀ wọn ní ilé ìwòsàn wọn, tí wọ́n sì ní wọ́n bá àwọn ṣíbí 29 ní inú ọkùnrin ọ̀hún. Wọ́n ní ṣíbí 29 ni wọ́n bá níbẹ̀ o, àti ìfọyín, àwọn ìfọyín, àwọn búrọ́ọ̀ṣì ni wọ́n bá nínú olùgbàtọ́jú ọ̀hún. Dókítà kan ní Dafnandani Hospital, òun ni ó jẹ́ ẹni ni wọ́n jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ kàyéfì kan Ló mà ṣẹlẹ̀ sí ọkùnrin 40 ọdún kan o, eléyìí tí wọ́n gbé dìgbàdìgbà wá níbẹ̀rẹ̀ oṣù yìí wípé ẹni ọ̀hún ló ń pariwo wípé inú máa ń run òun. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n ṣe oríṣiríṣi àyẹ̀wò, tí wọ́n ṣe àyẹ̀wò, tí wọ́n sì ṣe scan fún o, wọ́n ní wọ́n rí dọ́sìn àwọn ṣíbí onírin nínú rẹ̀, àwọn ọ̀fọyín àti àwọn nǹkan eléyìí tí ó wà nínú rẹ̀ tó jẹ́ pé ó ti gbé mì lẹ́yìn bíi wákàtí 5 tí wọ́n ní wọ́n ṣiṣẹ́ abẹ ọ̀hún tí dókítà Shyam Kumar eléyìí tí ó ṣe o. Wọ́n ní àpapọ̀ àwọn nǹkan tí wọ́n kó jáde nínú ẹ̀ òun ní 50 foreign objects, wọ́n ní 29 teaspoon yìí ṣíbí onírin àti 19 toothbrushes pẹ̀lú báírò méjì ni wọ́n ní wọ́n bá ní ikùn rẹ̀. Àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn wọn ni wọ́n bá lanu wọn pé à kí ni alẹ́ léyìí. Ní ọjọ́ 17 oṣù kẹsàn-án, wọ́n ní wọ́n gbé ọkùnrin ọ̀hún wá sí ilé ìwòsàn ọ̀hún níbi tó ti jẹ́ wípé ó ń lọ́nu mọ́lẹ̀ ní o, tó sì wà nínú ìrora níbi tí ó ti ń bì, tó sì jẹ́ pé ara rẹ̀ ló mà tiẹ̀ ti jẹ́ pé kò lè gbápá fúnra rẹ̀ o. Wọ́n ní nígbà tí wọ́n ṣe àyẹ̀wò x-ray, ultrasound àti CT scan, níbẹ̀ ni wọ́n ti rí pé àwọn nǹkan mọ̀ pọ̀ nínú bàbá yìí. Gẹ́gẹ́ bí dókítà Kumar bó ṣe sọ fún àwọn oníròyìn, wọ́n ní nígbà wọ́n ṣiṣẹ́ abẹ ọ̀hún tí wọ́n sì kó jáde, wọ́n bá rí i wípé nǹkan tó wà ń bẹ̀ yìí lọ́mà lé gan ni o. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní lásìkò tí wọ́n ń ṣe iṣẹ́ abẹ ọ̀hún wípé àwọn ṣíbí onírin 29 ni wọ́n bá ń bẹ̀, àwọn búrọ́ọ̀ṣì bó ló ṣe débẹ̀ àti pẹ́ẹ̀n méjì, báírò méjì ni wọ́n ní wọ́n bá ń bẹ̀ o. Wọ́n ní ẹ wò ó, kí ni àwọn kinní ọ̀hún ló lọ gbé mì tí ó sì digest nínú rẹ̀ o. Eléyìí tó jẹ́ pé lásìkò tó ń ṣiṣẹ́ abẹ ọ̀hún, òun ni dókítà ọ̀hún tó kó gbogbo ẹ̀ jáde kúrò ní ikùn rẹ̀. Kọ́lọ́hún ọba kó má ṣe àánú fún wa. Nígbà tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí, àwọn dókítà ọ̀hún, wọ́n ní irú ìwà yìí pé èèyàn ń gbé nǹkan mì, wọ́n ní ó dàbíi pé wọ́n ó gbé e lọ sí ilé ìwòsàn tí wọ́n ti ń ṣe àrùn ọpọlọ o, kí wọ́n lọ yẹ̀ wò ṣé ẹni ọ̀hún ṣó wà òkè àbí ó wà òkè. Wọ́n nítorí wípé àwọn nǹkan tí ò ṣe é gbé jẹ òun ni àwọn nǹkan tó gbé jẹ, àwọn nǹkan tí ò ṣe é jẹ, tí ò ń ṣe oúnjẹ téèyàn lè gbé mì, wọ́n ní òun ló gbé mì, bó ló ṣe ṣe gan. Ẹ wo ìròyìn ọ̀hún bẹ́ẹ̀ bèmí nìkan kọ́ ní kàyín náà, lọ fojú yín rí o. Ìwé ìròyìn Vanguard ló fà á, ẹ lọ mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Ẹ kágbé súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa. A ti ṣí ojú òpó kalẹ̀ láti bá wa pẹ̀kẹ́lù ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn eléyìí tí a ti mú wá ṣe tí ìgbọ̀yìn. 07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí, 07047700064. Hello.
Hello, akójúmọ́.
Ojúmọ́ ni o.
Afẹ́fẹ́ ìṣòro olúwa.
Ẹ káàárọ̀, Mr. Àlejò lówó.
Àkó ètò.
Yes, sir.
Àlejò lówó ní sọ̀rọ̀ láti wérelé.
Ẹ káàárọ̀.
Yà nǹkan tí mi fẹ́ dá sí ni pé a kí Mr. President pé a kú ọdún Independence Day tí a ṣe kọjá. Ọlọ́run jẹ́ kí tẹ̀mí ò dé bá wa láyọ̀.
Àmín.
Wọ́n dàkún kó tó di ọdún tí ń bọ̀ kí wọ́n jẹ́ ká rí ìyípadà tí inú gbogbo ọmọ Nàìjíríà ó lè fi dùn pé Independent wà yìí ó tún gbìyà ní. Ọlọ́run jẹ́ kí tẹ̀mí ọba aláyọ̀ àtàlàáfíà o.
Àmín.
Lẹ́lẹ́kejì tí ẹni tó ń bá síbí inú rẹ̀ kò pọ́sibò kó gbé síbí mi gẹ́gẹ́ bí ìmọ̀ kan tèmi. Iṣẹ́ owó ayélujára yẹn báwo ló ṣe kó síbí mi tó kó búrọ̀dì mi tó? Ọlọ́run máa ṣaláàbò wa o, máa ṣàlà.
Ẹ ṣé o, àlejò lówó tí ó tún wá fi báírò náà, tí ó tún gbé báírò náà mì, sọfẹ́ mọ́ finú kọ̀wé ni.
Ìyá ló ṣẹlẹ̀.
Kí Ọlọ́run ṣàánú wa.
Àmín o.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Ọlọ́run máa tẹ̀yìn síwájú ẹ̀ ní ìsìnṣe o.
Àmín o.
Orúkọ mi ní Mọ́mí Matthew láti Sakini Kádà.
Mọ́mí Matthew.
Ẹ kú ètò.
Àdúpẹ́.
Nípa ti ètò ààbò tọ́mọ̀ ẹ̀yìn wọn fẹ́ dá sí. Nípa ti ẹni tí wọ́n jí gbé. Ọlọ́run ó ṣàánú fún wa ni. Ní Ọlọ́run ọlọ́jọ́ òní kọjá fún bàbá wa ṣe é ní rírí.
Àmín.
Torí pé ètò ààbò yìí ti mó ti mẹ́ẹ̀. Àwọn ìjọba wa sì ń gbìyànjú. Àwọn ju gbogbo ẹja akẹ́kọ̀ọ́ lọ́hùn. Òun nìkan ló láàbò lọ́jọ́. Òun nìkan ló lè sọ dára jẹ́ aláàbò yẹn ní kọ̀ọ̀kẹ́ wa ká. Tábàlá àṣàjẹ́ aláàbò fúnra wa ń tẹra wa jẹ́ ni. Ọlọ́run ó ṣàánú fún wa.
Àmín.
Nípa ti àwọn ọ̀gá àwọn fìjìláńtẹ́ tó sì kú. Ọlọ́run ọ̀tẹ̀ sí afẹ́fẹ́ rí.
Civil defence, civil defence.
Àbí kúkúrú defence tó kú.
Hey.
Ọlọ́run ọba wa ṣe èyí tó sì ní síbí tó Ọlọ́run ṣàánú fún wa. Ogun wàhálà ìdààmú Ọlọ́run ní jó débẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ kú ètò.
Àmín.
Mọ́mí Matthew láti Sakini Kádà.
Ẹ ṣé o.
Hello, ẹ káàárọ̀ o. 070477064, 070477064 lójú òpó ayélujára. Alábẹ́lẹ́ Suliat kò fòrọ̀lá, wọ́n ní ẹ̀kọ́ ojúmọ́ láàárọ̀ yìí. Ọládàpọ̀ Falọlá, àwọn náà wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Latifa Tàjọrò, wọ́n ti kí wa. Azeez Salaudeen, ẹ̀kọ́ ojúmọ́. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Olúwa àǹjẹ́ abẹ́rẹ́ kéré, ẹ káàárọ̀ sà.
Bàbá olóyìnbó, ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀, ẹ kú tòmìnira yóò.
Àdúpẹ́ fọlọ́run.
Ààrẹ òní ni wá o.
Àmín àṣẹ.
Mo kí ààrẹ wa Nàìjíríà Tinubu, wọ́n kú àjọ̀dún òmìnira. Lẹ́yìn òmìnira tá a gbà ní tọjọ́ pẹ́ tá a sì ṣèrántí rẹ̀ ní October 1st yìí, before end of this year, kíyàtọ̀ bá wa.
Tó.
Lákòókò tá a ti gbà á, ó yẹ kí àwa ara wa ra níjọba ara wa ní ìsìn, kì í ṣe sójà la wà. Nítorí ìdí èyí ni pé ìyípadà kíá before end of December, a fẹ́ rí yanu o.
Tó.
Ìtura Olúwa, ọ̀rẹ́ rẹ̀ ọ̀bá gbà mọ́ o.
Àmín Ọlọ́run.
Látòkè délẹ̀, gbogbo ọmọ adúdú kanlẹ̀ ni o.
Àmín o.
Orí ẹ̀ ò ní dàrú o.
Àmín o, àmín o, àmín o. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí.
Ẹ ṣé o.
Ismail Ayuba lójú òpó ayélujára, ẹ ṣé o tí ẹ̀ ń wò wá. Hello, wọ́n ní happy Friday. Hello.
Hello, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, Abdulrasheed.
Abdulrasheed Agenda láti àdúgbò àgbẹ̀ Ọlámísà lọ́gẹ̀ẹ́ni.
Ẹ káàárọ̀.
Àti wọn kú ọ̀rọ̀ lápò ọjọ́ ńlá, ẹ̀mí àti púpọ̀.
Àmín.
Gbogbo kọ́lá wa ní Nàìjíríà, Ọlọ́run bá dàgbà pẹ̀lú ògbó.
Àmín.
Àti ààrẹ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ, àsọsẹ́kù ni ọ̀rọ̀. Ohun tí ààrẹ fi sọ pé àìṣe máàcì àwọn ọmọ ológun wípé àwọn sún àwọn, in fact, ọ̀rọ̀ wà lábẹ́ rẹ̀. Ìgbà dúpẹ́ fún Ọlọ́run. Tó bá di ìgbà míì náà, ìrìnàjò lè máa kó wa bá ti fẹ́ràn rìn wa. Ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Torí táwa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nǹkan tí ò dáa pàápàá lórí ètò ààbò, kí ló dé tó fi jẹ́ pé a fẹ́ràn ara wa? Látara pé bóyá tí ó máa ń ba débi pé a kà á kékun má jẹ́ ìṣe àfìsàwà dànù. Arógbó àìdàkọ̀jẹ́ ká jáwọ́ nínú ìwà ìbàjẹ́, kò dára tó rárá rárá. A dẹ̀ máa ń sọ fún wa lọ́pọ̀ ìgbà. A ní nǹkan tí bàbá padà ṣe tí ó padà kó bọmọ lọ́jọ́ ọ̀la. Bí ìyá náà lọ́ba ṣe tí ó kó bọmọ lọ́jọ́ ọ̀la, ẹ jẹ́ ká jáwọ́ kúrò ń bẹ̀. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ tó ti sọnù, ẹ jẹ́ ká dá padà ní Nàìjíríà o. Tó ń bí ẹni àwọn èèyàn tí wọ́n ti ń ka ìwé wọn kàǹkà bá wọn ibẹ̀ náà wọ́n ti ṣubú tán. Lóbùdí ilé ìyá rọgbọ wa, ẹ dákun, ẹ jẹ́ ká kí sára o. Tó bá wá rí bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò ní kú o. Àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, Ọlọ́run á rọ̀ wọn lójú. Àrọ̀ wá, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run tí a láàmú akínkù ètò sàmà.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ọ̀gá wa ṣeun owó ṣe é ní, wọ́n ti kí wa lójú òpó ayélujára Facebook. Yusuf Taofeek Awáyíwá Ṣerere, Shuaib Adéwọlé, Latifat Àjọrò, Hamsat Lawal Sosco, Adéyínká Adéyẹmí, ẹ ṣeun. Ọlámilékan Singa, Abdulwasiu Ọmọjagun, Dáúdà Afọlábí Adéyẹmí, Yemoflab, Engineer Afeez Àríyá, Ìtàyàn Rónkẹ́, Salaudeen Azeez Salaudeen, wọ́n ti kí wa. Abraham Ìrókòlù Adámiláre tí olórí ọlọ́jọ́bí, Ọlásùpọ̀ Ọládèjì, ẹ̀ṣẹ́ ò. Adéníjì Leah Dementrust, Ìtùnú Olúwa Adéníjì, wọ́n ti kí wa. Akórèdé Ọ̀tẹ́gà, Alábẹ́lówó Solias Kòfowórọlá, àwọn náà ti kí wa lójú òpó ayélujára Facebook.
Ẹ kú ojúmọ́ o. Hello, ẹ ti wà ń bẹ̀ o. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. 070477064 lójú òpó. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Káàárọ̀. A kú iṣẹ́ o.
Olúwa ló ń ṣiṣẹ́. Orúkọ yín?
Ọlọ́run níjà ọlọ́mọ o.
Àmín o.
Èyí tí Badmus àti bá ló sọ̀rọ̀ látàyè tẹ̀.
Láti ìlú Ayétẹ̀.
Èyí tí ó wá kó irinṣẹ́ nínú ẹnì. Ọlágbára o. Àwọn ayé náà là ń ṣera wa, kò é ṣe pé bóyá ó mì ó ṣé yẹn lè ní báírò, yóò lè ní pẹ́ńsù, yóò lè ní síbí. Lọ́wọ́n láàánú wa o.
Àmín o.
Àní ìdààmú o. Ọlọ́run ní ti wá ráráyé lọ́wọ́ táwọn ọmọ wa o.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àkó ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Àwọn tẹ̀wá síwájú. Orúkọ mi nìyá bá kí alátẹ láti ìlú Ìṣẹ̀gúnlé.
À ń gbọ́ yín mà.
Ẹni tó ṣi lórí ẹni tó ṣinú rò tó lọ dáná tanra ẹ̀ mọ́lẹ̀ yẹn, Ọlọ́run aláàánú yóò láàánú wa o.
Àmín.
Àti ẹni tí ó sì mú tí wọ́n lómi síbí, Ọlọ́run ò ní fi wá fáyé mú.
Àmín.
Tó gbogbo nǹkan ó pè fákìyèsí, àní ṣìrìn, àní ṣìṣe o.
Àmín o.
Ọlọ́run máa ṣọ́ wa o.
Àmín, ẹ ṣé o.
Ẹni ṣòro o.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lò.
Olúwa tó fún mi Adéọlá Adébáyọ̀, wọ́n ti kí wa. Jeremiah Adéyẹmọ, Princess Adépéjú Òkìkíọlá, Abia Sheila Ọlálérè, Monsor Adébọ̀ṣin, Ọ̀tá-Òbáyọ̀mí, wọ́n kí wa, ẹ ṣeun. Wọ́n ní láti Ẹ̀pẹ́. Akọ́lé Wàsíù Ìfakóredé Mujidat, hello, hello, ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àti àpò láti àpọ̀lọ́ yín ní dàrú. Sátúmí má fi ṣèpè àti ìṣe láti wákà.
Ẹ káàárọ̀.
Àti Ọlọ́run máa bá yín ṣe.
Àmín.
Ìṣẹ́yìn ní jóná.
Àmín Ọlọ́run.
Ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí, wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Then lérí ọ̀rọ̀ ètò ààbò, ṣé a bá bẹ̀rẹ̀ lábẹ́rẹ́ ìwé, tí a bá ké pé president, á sọ pé àwọn gómìnà wa, àwọn gangan wọ́n súnmọ́ wa táwọn máa ké pè kí wọ́n dákun. Lérí ọ̀rọ̀ ètò ààbò yìí, nǹkan yẹn ó ti ń súnmọ́ wa níbà yìí gbẹ̀gbẹ̀gbẹ̀ ni o. Wọ́n dákun kí wọ́n bá a mójútó. Àwọn tá a gbà ní agbófinró, àwọn gangan ni kí wọ́n bá a mójútó. Because nǹkan tí ó wà lọ́wọ́dọ̀ àwọn tí wà ń kó wàhálà bá wa yìí, ó ju ti àwọn agbófinró wa lọ. Apá wọn ò lè ka àwọn gómìnà wa làwọn ń bẹ̀. Wọ́n dákun kí wọ́n túbọ̀ kún wọn lọ́wọ́. Wọ́n dákun, Ọlọ́run ọba ò ní fi ẹni wa ṣòfò.
Àmín.
Ẹkúṣẹ́, Ọlọ́run àbá ṣe Ọ̀yọ́ tètè ní dàrú.
Àmín, ẹ ṣé o.
Àti látòkà.
Ẹ ṣé o. 070477064. Ká gbé bí ìpè bíi méjì ká tó bọ́ sí abala tó kàn. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ máa o.
Àpò ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín.
Àti ìṣòro abẹ́rẹ́ kéré. Ẹ̀mí dààmú lágbára Ọlọ́run.
Àmín.
Bí àgbò ọgbà mọ́mí kọ́sùmọ̀ Àyìnbọ́lá látòrí tàn.
Ẹ káàárọ̀ mọ́.
Ẹ̀sẹ̀ kó tẹ̀sán. Ẹni tó ní wọ́n ṣiṣẹ́ fún, tí wọ́n ní wọ́n bá ọ̀bẹ bá ṣí bíbá gbogbo ẹ̀ nínú ẹ̀, ṣó lè pọ́sibù ṣá? Kí ni ohun tó lérò pé kó máa gbé nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Kó lọ́dà tó Ọlọ́run kó má fà wá fáyé mú, kó lọ́ọ́ máa jẹ àríjẹ ayé. Èyí ò kì í ṣojú lásán torí kò lè wù náà bẹ́ẹ̀ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún rẹ̀. Ẹnì kejì tán lówó ṣùṣùṣù wọ́n kàn múná ó dáná sun rẹ̀. Tó pọ́sibù ṣá pé kíyàn kàn dáná sun rẹ̀. Ọlọ́run ní fáyé hàn wá o. Lágbára Ọlọ́run àní ríjà ayé o. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kì í ṣojú lásán o. Ọlọ́run ṣàánú wa o. Àní tẹnugbó bí ọwọ́ o.
Àmín. Ẹ ṣé o.
Ayọ̀mídé Ọrẹ Olúwa, wọn ti kí wa. Jimoh Usman Adébáre, Rahim Taofeek Tijani, Wasiu Adéwálé, Ọládèjì Ọláwùnmí, Yusuf Ọlátúndé, Jimoh Usman Adébáre, Taiwo Ọ̀jẹ́lékè, Fatọ̀nà Gabriel, Ajíbọ́lá Nurudeen Hamzat, ọ̀kẹ́wà Jésínà Thomas Ògúnlékè Ganiyu, hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sáájú ada.
Àdúpẹ́.
Akọ́lá Jimá o.
Àdúpẹ́ fọlọ́run. Orúkọ yín o.
Aṣọ.
Àmín.
Èmi ní Solomon Ògúntáyọ̀ láti Tẹ̀mílé.
À ń gbọ́ yín sà.
Ààrẹ wa kó sùn kó ronú, kó sùn kó ronú, kó rántí ọmọ Nàìjíríà. Àkókò tiẹ̀ ní ìgbà tí tiẹ̀ ní yìí, kó má jẹ́ ìgbà tí rẹ̀ nígbà tó bá kú ọmọ ẹ̀kẹ́, kó má máa fi ọwọ́, kó má máa fi ọwọ́ àbámọ̀, kó má máa fi sọnù pé à òun ṣe.
Àtọ̀dọ̀ yín ló ti já o.
Ìjọba lórí ọ̀fẹ́ láti pè wọlé.
Láti pè padà. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Ká bomi là díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ire bá wa lókè èfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́. Náà wá dandandan yóò máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yóò máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi. Sip FM ló ń jẹ́ 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà.
89.1 lókè ò ló ti bùyọ́ ò lágbègbè ṣíà. Ìgbélárugẹ iléeṣẹ́ àtìlẹ́yìn okòòwò ìyẹn gan-an ló jẹ́ iṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí ò ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM Ìṣíà Òkè o máa gbọ́ lọ.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. SIP 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1 ẹ máa gbọ́.
Abala tá a dé yìí ní abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò òun ni à ń sọ ní abala tá a wà yìí. A sì ti ṣí ojú òpó kalẹ̀ láti jẹ́ kí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò tí wọ́n ń gbọ́ wa kí wọ́n ó mọ àwọn nǹkan tó ń lọ ní àwọn agbègbè yín, ìwòye yín àti olóbó tí ẹ bá fẹ́ tà wọ́n. 07047700064. Ẹ̀ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín?
Ẹ ní dààmú, ẹ ní fòrò.
Àmín o.
Àmín.
Sùlàìmọ́ sọ ní látọ̀yọ́ Aláàfin.
Yes.
Láti ìlú Ọ̀yọ́.
Lábala ìlàkè tí mo fẹ́ sọ. Ọ̀nà wa tó lọ láti Ọ̀yọ́ lọ sÓgbómọ̀ṣọ́. Ẹ wo ọ̀nà ń kò dá o. Àwọn èèyàn ń kú pípípí lójoojúmọ́, àṣẹ́ǹdì ìṣẹ̀lẹ̀. Ẹ kú ètò látọ̀yọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé o láti ìlú Ọ̀yọ́.
Ọ̀yọ́ Aláàfin.
07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ lábala tá a wà yìí. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o. Látàyé tòrò ni o.
Orúkọ yín?
Látọ̀dọ̀ yín ló ti já o. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala tá a wà yìí. Hello. 07047700064, 07047700064, 07047700064. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Orúkọ mi ni Bátúndé látàjú àwáyé.
Yes.
Láti ìlú Adó, à ń gbọ́ yín sà.
Ẹ rà sá. Ẹ̀yìn mo fẹ́ pe ètò ààbò wa, mo fẹ́ pàtàkì rẹ̀ lẹ́nu àdúrà wáyé.
Ọ̀yà.
Nítorí pé àwọn nǹkan ṣiṣẹ́ kíṣẹ́ nílùú àdúrà wáyé tó sì pọ̀ káàkiri kí bí à ń jálé, à ń já ṣọ́ọ̀bù. Ó ti pọ̀ jù kí àwọn tí wọ́n jẹ́ elétò ààbò wa kí wọ́n dákun bọ́ jẹ́ pé wọ́n bá gba ọdẹ sí gbòòrò ni tí wọ́n lè mú àwọn tí ń hùwà ìkà yìí. Ó ti pọ̀ jù nílùú àdúrà wáyé o. Wọ́n gbà wá, wọ́n ká ṣọ́ọ̀bù, wọ́n lọ ń kó nǹkan nu ilé, wọ́n ó já lé gbogbo àwọn ilé sáìtì báyìí. Àgbákò ní o, ìgboro gẹ̀rún òjé èèyàn sùn o. Wọ́n gbà wá ládùúgbà wáyé o pẹ̀lú àwọn tí ń já ṣọ́ọ̀bù o.
Ẹ ṣé o bàbá. Tó káwa náà ká ṣe ìgbésẹ̀ tó bá yẹ o. Àwọn tí wọ́n ń já ṣọ́ọ̀bù káwọn náà sọ ìwé àgbéjẹ́ mọ́wọ́, torí ọjọ́ kan ń tolè, ọjọ́ gbogbo ń tolóhun. Ẹ jẹ́ ká mọ̀ wípé ìwà òjálẹ̀ onílé fi bọ́ tiẹ̀ lẹ́yìn kì í ṣe nǹkan tí ó bá ojú mu. Ọmọlúàbí wọn ò sì gbọ́dọ̀ bá nídìí irú iṣẹ́ wọn. Ẹ jẹ́ ká mọ̀ ká wáṣẹ́ ṣe, ká sì máa rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run kó fi ìbùkún sí orí iṣẹ́ wa. Káwa náà ká sì ṣe ìgbésẹ̀ tó yẹ. Àwa tá a ní ṣọ́ọ̀bù, ẹ jẹ́ á gbọ́dẹ o, ẹ gbọ́dẹ o, ẹ gbọ́dẹ sáwọn ilé ìtajà yín o. Ẹ má ní báwọn ọdẹ òun ó máa sùn náà ni ọjọ́ tí nǹkan ó bá ṣẹlẹ̀, ṣe mọ̀ pé ẹ̀ ní mọ̀.
Tí àwọn alọ́kólóhunkígbe tí wọ́n bá sì ti ń rí ní ọdẹ, wọ́n mọ̀ yí pé olùṣọ́ ń bẹ ní ibí yìí. Ẹ jẹ́ agbọdẹ, ẹgbọdẹ, ẹ̀sẹ̀wó fọ́dẹ, ẹ̀sẹ̀wó gidi fọ́dẹ. 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Sọ́ọ́lì wọ́n ẹ̀pá kí látàdúrà wáyé ni.
À ń gbọ́ yín sà.
Ẹ kú iṣẹ́. Ọlọ́run níjọba bàjẹ́.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, àwọn àgbàlagbà bọ̀ wọ́n kòwé, wọ́n ní iṣu àtẹnumọ́rọ̀, wọ́n ní kò ní jóná. A ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ wáyé àjọsí tá a sọ. Wọn àbá wa yà sí.
Wọn ò yà sí.
Èmi dẹ̀ tún wọn yà sí. Èmi dẹ̀ tún rọ àwọn landlord association kí wọ́n ṣe ìgbésẹ̀ pẹ̀lú òpó náà, because ọ̀rọ̀ kan lẹ́kẹ́ bá lé ní tó bá padà gàdàgbà tán kọ́ má padà kan jẹ́jẹ́ mú jókòó.
Ó ti tó sùn mélòó tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ yìí sì ti ń lọ ìmọ̀ǹtì o, tí ọba ti jù bá ń lọ gan.
Ṣé kò sí iléeṣẹ́ àwọn tí wọ́n múná wá ní ìlú Adó Àwáyé ni?
Ó ń bẹ, mo sì lọ bẹ, mo tún ṣàlàyé fún àwọn àtàtúnjọ ọmọdé wa nígboro kí wọ́n ṣe àkíyèsí kinní yìí, igi ní ti fẹ́ ìjàlulẹ̀ tó yẹ pé àwọn wáyà yẹn ti bẹ́ǹdì báyìí tó ti kọjú dalẹ̀, tó bá sì lọ já táìmù tó jọba ń rọ̀, àgbákò ní kọ́lọ́ má já sírin o.
Ẹ sì níná ní ìlú Adó Àwáyé.
Iná ń bẹ 24/7, iná ń bẹ o, wọ́n wà mójútó o.
Ọ̀rọ̀ rẹ o.
Àkétó o.
Ẹ̀rọ rẹ o. Bàbá Ọlánrewájú Olóyìnbó, ṣe ń gbọ́?
Wọ́n ń gbọ́.
Ìlú yín, ìlú Adó Àwáyé, àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú Adó Àwáyé, ìtura àwọn ènìyàn wa, wọ́n máa sọ pé ìjọba ò dáa, ìjọba ò dáa, ààrẹ ò ṣe bó ṣe tọ́.
Ṣáwa gan ṣe dáadáa?
Ṣé àwa gan ṣe dáadáa? Ọ̀rọ̀ rẹ o. Láti oṣù kan ni bàbá yìí ni wọ́n ti ń pariwo wípé òpó náà ti fẹ́ wó lulẹ̀ tán, iná sì ń bẹ lórí rẹ̀. Sódìgbà tó bá já, sódìgbà tí òjò bá rọ̀ tó bá wó tí iná gbé àwọn ènìyàn, só yẹ kó rí báyìí? Tí ìṣẹ̀lẹ̀ làlúrí bá wá ṣẹlẹ̀, á wá máa dáró, a ní ṣe nǹkan tó yẹ láti jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú má ṣẹlẹ̀. Ṣé a sọ pé kò sí àwọn òṣìṣẹ́ NEPA ní ìlú Adó Àwáyé? Ṣé wọn ò gbọ́? Bàbá yìí tún ní àwọn lọ síbẹ̀, wọ́n ní wọn ò ṣe nǹkan kan lórí rẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sódìgbà tí ẹ̀mí bá ṣòfò kó tó di pa máa dárò? Púpọ̀ àwọn ẹ̀mí aláìṣẹ̀ tí ń lọ yìí, wọ́n sì ní iṣẹ́ kan pàtàkì tọ́lọ́run rán wọn láti wá ṣe fún ọmọnìyàn. Sódìgbà tí wọ́n bá lọ, ẹ jẹ́ á ṣe ìgbésẹ̀. À ń rọ̀ yín ni o, ẹ̀yin òṣìṣẹ́ amúnáwá ní ìlú Adó Àwáyé, ẹ má jẹ́ kí wáyà yìí wó lulẹ̀ débi tí ó gbé àwọn ènìyàn. Ẹ dákun, ẹ dákun. Bàbá Ọlánrewájú àwọn olóyìnbó ní ìlú Adó Àwáyé, a fa ọ̀rọ̀ yín lé yín lọ́wọ́ o.
Bàbá mo jẹ́rìí òní náà ni bàbá
Lọ́la àwọn ènìyàn wa ó béèrè nípa rẹ̀.
Á béèrè.
070477064. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Kí ètò Olúwa.
Kówó pé.
Mr. Bẹ́ẹ̀kẹ́, kú iṣẹ́ o.
Olúwa ló ń ṣiṣẹ́ o.
Ìjọba bàjẹ́. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀tọ̀ ètò ààbò. Àwọn POS wa kí wọ́n kíyè sára nípa àwọn ẹni tí wà ń wábẹ̀ tí ń gbá wọn. Ọlọ́run máa fi ṣe rẹ̀ ṣọ́ wa.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, a sì kí àwọn àmọ̀tẹ́kùn wa níjẹ̀mílẹ̀ àtàwọn sọ̀lúdẹ̀rọ̀ nípa àwọn ẹni tí ń já ṣọ́ọ̀bù, àwọn tí lọ́ọ́ ń jí kòkó ká tọ́lọ́run nìkan wọn àṣẹ wọn ó tú. Wọ́n bá wa iṣẹ́ lé rẹ̀ púpọ̀, àkí wọn púpọ̀, kíjọba tẹ́kùn kí wọ́n tó bá rẹ̀ wọ́n lọ́wọ́. Ọlọ́run níjọ́ bàjẹ́ o, ọ̀nà iṣẹ́ mi tí wọ́n ti bá wa mójútó. Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run máa ṣọ́ wa.
Ẹ ṣé o. 07047, kágbé ìpè méjì sí 070477064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, Abdulrasheed.
Abdulrasheed agenda láti àdúgbò Àgbẹ̀lá ní Sàlẹ̀kẹ́ Sàkí.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀mọ́ sọ fún wa nítorí ẹ̀kẹ́ ló tí mo sọ̀rọ̀ lórí ọ̀nà yìí ní iwájú kété láti wá gẹ́gẹ́ ní Saki West Line láti iwájú ìta wọn báyìí títí tó fi lọ sí ọ̀nà òkè súná. Mo fura fún inú ọkọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ̀ jẹ́ kéèyàn rí ogun àìṣedéédé ni. Wọn ò lè kéèyàn gbàgbẹ́ ẹni pẹ̀lú rọ́ọ̀tì o, lórí ọ̀nà yẹn ò da rárá ni. Ẹ̀yìn àǹfààní àti kọjá sáyé ẹ̀ẹ́dọ́gbọ̀n wo bẹ̀ ẹ́ rí i pé kì í ṣe nǹkan tó da rárá. Arọ alága wa níjọba ìbílẹ̀ Saki West, bàbá wa Gbẹ̀ngà Akínọlá, lọ́dàkùn tó lọ Ọlọ́run tó bá iṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn o. Tó bá jẹ́ pé bọ̀ bá ti sagbára kí wọ́n dà, tí wọ́n bá já ìpẹ́ síbẹ̀ yẹn. Sáyé sálẹ̀ òkè táwọn kọ́ńplé, àwọn tó ń gbé bẹ̀ ń gbọ́, wọ́n wá bẹ̀rẹ̀ láti ta wọn títí tó fi lọ sí ọ̀nà òkè súná ń bẹ̀ yẹn, àrọ̀ wọn tó bá ṣàtúnṣe lórí rẹ̀. Bákan náà ni ọ̀nà wa tó àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ àwọn gbòòrò parapọ̀, àwọn ti ṣe ọ̀rẹ́ tó wá ní ọ̀nà òkè apẹ́ tí mo sọ pé wọ́n ti láìpẹ́ yìí, ọ̀nà ti padà jẹ́ àti lò báyìí. So àwa rọ̀ àwọn ìjọba wọn tó bá gbégbèsè láti ìlú àtòfi lọ sí ọ̀nà orí tẹ́ wa, ọ̀nà yẹn ò dá rárá ni o. So Ọlọ́run láàánú kálukú wa, àti ẹgbẹ́ ètò sà, Ọlọ́run àti ìwájú sí. Kí àwọn agbófinró gbọ́.
Ẹ ṣé, àmín o. 070477064.
Ojú òpó tí ẹ fi pẹ̀kẹ́ lò ó.
Ẹ bẹ́ẹ̀ kí ọjà tún fi àsìkò yìí sọ fáwọn ènìyàn pé lónìí gangan ni Friday àkọ́kọ́ nínú oṣù kẹwàá tí a máa ń ṣe Holy Ghost service, eléyìí tí ìjọ Ìràpadà Kristi, RCCG, Redeemed Christian Church of God, tí wọ́n gbé kalẹ̀, yóò sì bẹ̀rẹ̀ ní yóò wáyé lénìí tí ẹni Aago 10.
Aago mélòó?
Wọn ò ní oore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ iléeṣẹ́ wa.
Bí oyè wọn ṣe ń gbọ́ lórí ẹ̀rọ rédíò lẹ́ẹ̀tún máa wò ó lójú òpó ayélujára YouTube, Facebook àti gbogbo àwọn ojú òpó ayélujára ti ìkànnì wa níbí.
Bẹ́ẹ̀ ni, lójú òpó ayélujára
Ẹ má gbàgbé, ẹ jẹ́ ká jọ wá ojú Ọlọ́run láti jẹ́ kí ohun gbogbo kí ó lọ bó ṣe yẹ kó lọ ní orílẹ̀-èdè yìí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes.
Orúkọ yín?
Lórí ètò ààbò ẹ ní gbogbo àwọn tí ń wakọ̀ kí wọ́n máa tilẹ̀kùn ọkọ̀ wọn dáadáa, wọ́n ń jí bátìrì yọ o.
Orúkọ yín sá, orúkọ yín, ẹ̀ sọ orúkọ yín fún wa o.
Babátúndé ní ń pè láti oríta Òkè Ògàndá.
À ń gbọ́ yín.
Kí wọ́n máa wo ọkọ̀ wọn dáadáa, wọ́n máa tilẹ̀kùn ọkọ̀ wọn dáadáa, wọ́n jí bátìrì ọkọ̀ yọ níṣẹ́ o.
Ọ̀dà, ẹ ṣé o. Ṣe ti gbọ́, ẹ̀yin tẹ́ ẹ ní mọ́tò, ká wà ní ojúlá kan fi sọ́rí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́, káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sọ, orúkọ yín?
Yes, sir. Ẹ kú iṣẹ́ pé ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ̀mí fi lè ṣàfihàn lé ni o.
Àmín.
Ọ̀nà tí mo fẹ́ dá sí níbẹ̀ òun ni pé à ń ṣe aláṣẹ orílẹ̀-èdè wa, àwọn lè fẹ́ bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ. Ẹ sì tí ì sọ orúkọ yín fún wa àti ìlú tẹ̀ tí ń pè wá.
Tó wọn tẹ àwọn náà fẹ́ dárúkọ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọn ò fẹ́ dárúkọ wọn, wọ́n sì tún ti ọ̀rọ̀ nípa àwọn aláṣẹ ni wọ́n sọ pé àwọn fẹ́ sọ. Ètò ààbò ni à sì ń sọ báyìí. Ṣe ti gbọ́ tó a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àsìkò wa, a ní àwọn iṣẹ́ tó yẹ kó lọ lẹ́yìn ìròyìn yìí. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láṣẹ Èdùmàrè. Ojú tí ẹ fi ń wò wá láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ìròyìn àjímọ́ná látago 7, ojú ọ̀hún kò ní fọ́, bẹ́ẹ̀ ni ọwọ́ ìdìbàjẹ́ kò ní kàn án.
Àmín.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ wa lójú orí rédíò yín, láṣẹ Èdùmàrè, etí yín kò ní di o, iná kò sì ní tọ́wọ́ yín. A kú ọjọ́ Ẹtì àkọ́kọ́ nínú oṣù kẹwàá. Àwa yín tá a jọ bẹ̀rẹ̀ ọdún yìí náà lájọ parí ọdún yìí láṣẹ Èdùmàrè pẹ̀lú àlàáfíà ara tó péye. A ò sì ní gbọ́rọ̀ aburú sí ẹnikẹ́ni láṣẹ Ọlọ́run aláwòrán bí. Ó já mọ́ relé.
Ká tó máa relé, mo fẹ́ kí àwọn èèyàn wa kan tí wọ́n ń ṣe ọjọ́ òbí lónìí. Mo fẹ́ kí Reverend S.A. Oyèbọ́adé. Òní ni ọjọ́ òbí wọn, Reverend S.A. Oyèbọ́adé.
Ẹ kú ọjọ́ ìbí o.
Happy birthday to you, sir. I wish you long life and prosperity.
Àmín.
Ìgbà ọdún ọdún kan ò, more fresh anointing in Jesus' name.
Amen.
Lágbára Ọlọ́run, ìgbà lé yín yóò máa lé sí ni o.
Àmín o.
Àwo lé yín yóò máa lé sí ni. Gbogbo àwọn nǹkan tí Ọlọ́run fi sí ìkáwọ́ yín, èṣù ò ní gbà wọ́n mọ́ yín lọ́wọ́.
Àmín o.
Lágbára Ọlọ́run. We celebrate you. Happy birthday to you, sir, Reverend Oye S.A. Oyèbọ́adé. Bákan náà, mo tún kí àǹtí mi dáadáa, Adéṣọlá Grace Olúwájú wọn lọ. Happy birthday to you, sis. Sister Adéṣọlá Grace Olúwájú wọn lọ. Èní ní ọjọ́ bíi títí wọn náà.
Ẹ kú ayẹyẹ orí kádùn.
Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọdún òun lẹ́ṣẹ̀ láyé o.
Àmín o.
Nínú ọlá, nínú ọlà, ìkú baálé ọ̀rọ̀, gbogbo ohun tí ẹ bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere ni o.
Àmín,
Ẹ kéré oko délé, wọn ò ní gbòkú yín ránṣẹ́, bògó tí ń jẹ́ ti Ọlọ́run. We celebrate you. Mary Adéṣọlá, àbúrò yín ló ní kí n bóun kí yín wípé happy birthday to you, sis, long life and prosperity. Ẹ jẹ́ á máa fi eléyìí ṣèlọ lórí ètò Àjímúná lẹ́nìí títí di àárọ̀ látàtújọ pàdé. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rọ̀ rí sọ pé kó ta ni lọ́rẹ̀ o, nítorí ẹ̀ lèmi Túró Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó ẹ jẹ́ àjọ pàdé tó bá di aago 4 lénìí lórí ètò Mo Ṣoríire. Káàdì là ń fi ètò ń kà. Ẹ wá ra káàdì ká fi kí àwọn olólùfẹ́ yín tó ń sọjọ́ ìbí. Ẹ ra káàdì ká fi kí gbogbo àwọn ènìyàn wa tí wọ́n ṣe pàtàkì sí yín. Kò dìgbà tá a bá kú ká tó dèrè. Ẹ jẹ́ á sunwọ̀n nígbà tá a wà láàyè. Ìyẹn ni wípé ẹ jẹ́ á mọ rírì ara wa, ẹ jẹ́ á mọ rírì ara wa. Ẹ wá ra káàdì ní ìkànnì wa níbí. A ó tún pàdé tó bá di aago 4 sí aago 5 lórí ètò Mo Ṣoríire.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná ti àti fìjìláńtẹ́ ní àárọ̀ yìí wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́.